Bí a ti ń wọlé, ẹ jẹ́ kí a máa share live yẹn. Bí a ti ń darapọ̀, a kí wa pé a kú òpin ọ̀sẹ̀, a kú weekend. Lórúkọ Jésù, Ọlọ́run yóò fi ẹsẹ̀ wa múlẹ̀. Bí a ti ń join live yìí, ẹ jẹ́ kí a máa share, ẹ jẹ́ ká máa like, ẹ jẹ́ kí a máa love, ká dẹ̀ máa comment. Lórúkọ Jésù, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ̀mí mọ́ Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Àmín.
Ó dá lójú. Gbélé ayé ṣe o. Ó dájú.
Àbí ti gbangba, àbí èyí tó ṣe. Ọmọ ènìyàn.
Ọmọ ènìyàn.
Má gbàgbé o, wá ṣèṣirò. Ọ̀tá sókè ìdọ́gbọ̀rí. Ìwọ ṣe ní báni. Apanilẹ́kùn ṣojú fẹ́rẹ́.
Ọmọ
Àdánilóró tún ṣáájú.
Ó mà ṣe.
Tá a bá ti rí bí 150 share, a máa bẹ̀rẹ̀ ètò láì fi àkókò ṣòfò rárá.
Ọba yẹ kó máa rí ọ.
Orí ọ. Ọgbà.
Àwẹ̀ o, àbáyé kan ìwọ.
Ó mà ṣe o.
Lórúkọ láyé.
Àbí ó tán.
Bẹ́ẹ̀ kọ́.
Ó mà ṣe o.
Ọmọ ọlọ́mọ, ìyá oníyá, bàbá oníbàbá.
Ó ṣe wá.
Wọ́n ṣe owó gbígbà lé wọn lórí.
Ó mà dájú o.
Ìgbàgbé ló ṣe ọ́, ẹsẹ̀ mẹ́fà níbẹ̀
Ẹsẹ̀ mẹ́fà ni.
lọ títí.
Àbó gbọ́.
Ìdájọ́
Ó dúró de ọ́ o. Dúró de.
Rántí o, ọmọ ènìyàn, rántí o,
Àdánilóró má gbàgbé o.
Rántí o,
Ó bá gbàgbé kọ́.
Rántí o, ọmọ ènìyàn, rántí o,
Jáyé o, ẹ̀gbọ́n.
Rántí o, ọmọ ènìyàn, rántí ọjọ́ ìṣirò.
Àdánilóró ayé.
Owó tó gbélé ayé ṣe. Bàjẹ́ tí kọ̀kọ̀ àbí tí gbangba àbí èyí tó ṣe nínú òrùlé
Ṣùgbọ́n Ọmọ ènìyàn má gbàgbé o, wá ṣèṣirò.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run lánàá, Ọlọ́run lónìí, Ọlọ́run títí ayé àìnípẹ̀kun. Ọba tí ó ràn wá lọ́wọ́, ọba tí ó ti ń bẹ kí ayé tó máa bẹ, Ọlọ́run tó bẹ nígbà tí ayé ò bá ní sí mọ́. Títóbi, ògo àti ọlá àti agbára ní forúkọ rẹ̀ títí ayé àìnípẹ̀kun. Àmín. Mo kí olúkúlùkù gbogbo ẹ̀yin ará wa bí a ti ń darapọ̀ mọ́ ètò ti àṣálẹ́ yìí. Lórúkọ Jésù, ojú ò ní ti ẹnikẹ́ni nínú wa. Ìmọ̀ Sátánì kò ní ṣẹ mọ́ wa lára. Bí ó ti wù kí òkùnkùn kó gbógun tó lórí iṣẹ́ ìránṣẹ́ yìí, àwa gbàgbọ́ pé Jésù ọmọ Ọlọ́run ọ̀gá ògo yóò sọ gbogbo èrò wọn di asán, yóò sọ gbogbo ìmọ̀ wọn di asán, yóò sì sọ gbogbo ìmọ̀ wọn di òfo. Àmín. Gẹ́gẹ́ bí a ti máa ń sọ, kò wà pé bóyá a fi ń bá ẹnikẹ́ni jà tàbí a fi ń ṣe àtakò ẹnikẹ́ni. Ohun tó wà fún ni wípé láti mú ohun tó wà nínú Kùránì wọn jáde, kí a fi hàn fún aráyé, kí a fi ìwà ànábì wọn hàn, kí àwọn èèyàn bá lè mọ ẹni tó tọ́ àti ẹni tó yẹ láti lè tẹ̀lé. Àmú kí arákùnrin wa tí wọ́n ń wo ìhìnrere yìí láti orílẹ̀-èdè Israel, lórúkọ Jésù, Ọlọ́run yóò máa ran gbogbo wa lọ́wọ́. Agbára àjíǹde kò ní fi wá sílẹ̀. Mo kí Mr. Ezekiel Alao Ìṣọ̀lá, ẹ káalẹ́, ẹ káàbọ̀ sáàrin wa. Mo kí Mrs. Vicky Tèmi, mo kí Mr. Túndé Kílàńkó.
Mọ́mí wa Ògúnmọ́lá Ọlákìtán, ẹ káàbọ̀ sáàrin wa mà. Mo kí Mr. Caleb Kọ́láwọlé, mo kí Mr. Bíọ́dún Ayọ̀délé, mo kí Mr. Abíóyè Raphael. Gbogbo wa pátápátá tí à ń wọlé ni mo kí. Mo kí Mr. Táyé Òjòmú, mo kí Mrs. Ọmọlára Òbísẹ̀san, mo kí Mr. Prudence Tèmítáyọ̀ Adéọlá, mo kí Mr. Àkànjí Olúwaṣeun, mo kí Mr. Sùúrù Bámidélé, mo kí Mr. Akínsọ́lá Adékúnlé, mo kí Mr. Bíọ́dún Johnson, mo kí Mr. Adébáyọ̀ Bùkúnmi, mo kí Dìlọ́ọ̀, mo kí Mr. Olúmúyìwá Kọ́láwọlé. Gbogbo wa bí a ti ń wọlé pátápátá ni mo kí lórúkọ Jésù Kristi yóò ràn wá lọ́wọ́. Mo kí Pastor Ezekiah Amọ̀lé, mo kí Mr. Swiss Love, Mr. Ayọ̀délé Ògúnlànà, mo kí Mr. Akínsọ́lá Adékúnlé. Gbogbo wa tí à ń darapọ̀, mo kí bàbá wa Adétúnjí Lawrence Adéníyì, ẹ káàbọ̀ sáàrin wa. Gbogbo wa tí à ń darapọ̀ ni mo kí pátápátá, bí mi ò tilẹ̀ mọ orúkọ olúkúlùkù wa. Lórúkọ Jésù, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ní àṣálẹ́ yìí, ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí òun náà ni Nehemiah 8. Nehemiah 8. Mo sì rọ̀ wá pé bí a bá fi lè rí bí 150 share, a máa bẹ̀rẹ̀ ètò wa láì fi àkókò ara wa ṣòfò. Mo láyọ̀, mo sì yìn Kristi lógo pé gbogbo wa la gbádùn ètò àná tí a jọ ṣe lánàá, tí a sì mọ̀ wípé bí ènìyàn bá ní òye dáadáa, yóò ti mọ̀ pé ibi tí òun wà yìí, tó bá jẹ́ ní Islam ló wà, pé ojú ọ̀nà òkùnkùn ni, ojú ọ̀nà òkùnkùn ni, ojú ọ̀nà òkùnkùn ni. Lórúkọ Jésù, ànírìn inú òkùnkùn. Mo kí Mr. Túndé Ògúndánà, mo kí Mr. Olùdarí Àjànà. You are welcome, sir. God bless you, sir. God bless you, ma. Gẹ́gẹ́ mo ti sọ pé gbogbo àwọn tí mi ò rorúkọ wọn náà pátápátá, àwọn náà ni mò ń kí. Kristi yóò fi ẹsẹ̀ wa múlẹ̀, kò ní yẹ̀ títí ayé àìnípẹ̀kun. Bíbélì ní àwọn ọmọ Ọlọ́run ayérayé yóò sì gba ọ̀pọ̀lọpọ̀ ọkàn èèyàn là tó ti ń ṣègbé lọ. Lórúkọ jẹ́ pé mo kófìrí pé torí mo ní Àbú àwọn mùsùlùmí, ẹnikẹ́ni ò sì gbúdọ̀ bú wọn. Mo rí ẹ̀bẹ̀ wa manage. Now, interfet treat lálẹ́ yìí, Nehemiah chapter 8 ni. Nehemiah chapter 8. Fídíò tí ó wà lókè yìí, mo máa play fídíò yẹn ká jọ gbọ́. A wà lọ sínú Nehemiah chapter 8 jáde, àti pé ṣé n tí ẹsẹ̀ Bíbélì yìí ń sọ gan-an ni àwọn ń lò ó fún ni, àbí wọ́n kàn ń lò ó láti tú sí ọ̀nà ara látẹnu Peter náà, àwọn tó ń lọ ìwé mímọ́ sí ìparun ara wọn. Ṣé ohun tó wà nínú ìwé yẹn ni wọ́n ń tú ni, àbí wọ́n ń lọ sí ìparun ara wọn ni, àti wọ́n sì ń lọ sí láti mú àwọn ẹlòmíràn gan kọsẹ̀, láti gbé wọn ṣubú kò nínú ìhìnrere òtítọ́? Lórúkọ Jésù, èmi àti ìyá ò ní kọsẹ̀, a ò sì ní ṣubú kò nínú ìhìnrere òtítọ́ tá a ti ọwọ́ Kristi. Àmín. Ẹ jẹ́ kí a máa lọ nínú àwọn ètò wa báyìí.
Nehemiah chapter 8 from verse 4 says, "And Ezra wood which they had made for the purpose, and beside him stood Matthiah and Shema and Messiah on his right hand, and on his left hand Pedai, Mishaeli, Malachiah, Ashum, Hasbaddana, Zechariah, Meshullam." Verse 5. And Ezra opened the book in the sight of all the people, for he was above all the people. And when he opened, I am reading Nehemiah chapter 8, verse 6. And Ezra blessed the Lord, the great God. Allah Akbar. Amen. Amen. With lifting up their hands, and they bow their heads.
And worshipped the Lord with their faces to the ground. What are you telling me? This is in the Bible.
Praise the Lord. So wọ́n ti ka 8, wọ́n lọ sí verse 4 láti kà á fún àwọn ènìyàn kó bá lè dùn létí wọn pé wọ́n forí balẹ̀, wọ́n kírun bí àwọn mùsùlùmí. Ẹ jẹ́ ká jọ mú ìwé Nehemiah yìí láti verse 1. Kí ni tó wà ńbẹ̀? Kí ni tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀? Kí ni tó ṣẹlẹ̀? Àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n kó wọn lọ sí ìgbèkùn Bábílónì. Wọ́n kó wọn lọ sí ìgbèkùn Bábílónì. So láti ọdún tí wọ́n ti kó wọn lọ is almost 80 years ni wọ́n fi wà ní Bábílónì tí wọ́n fi ń ṣe ẹrú. Nebukadnessari ló kó wọn lọ. Ṣùgbọ́n nígbà tí Nebukadnessari, gẹ́gẹ́ bí ìsọtẹ́lẹ̀ Ọlọ́run, tó tí ìjọba Nebukadnessari padà fàya, tó bọ́ sọ́wọ́ Medo-Persia, tí Kírúsì gba ìjọba, Ọlọ́run ló fi sí Kírúsì lọ́kàn láti release àwọn ọmọ Ísírẹ́lì kan lọ tún Jerusalem kọ́. So ìgbà tí wọ́n kọ́ Jerusalem, tí wọ́n sì kọ́ odi rẹ̀ náà, láti ọdún tí wọ́n ti lọ sí oko ẹrú yẹn, wọn ò lè practice ìlànà wọn àti ẹ̀sìn wọn. Bẹ́ẹ̀ ni wọn ò mọ òfin wọn mọ́. Àwọn Bábílónì yẹn, òun làwọn ọmọ Ísírẹ́lì ṣe. Àwọn tí ó bá jẹ́ olóye ènìyàn nínú wọn, àbí tí wọ́n ní ìgboyà, àwọn ló máa ń sin Ọlọ́run wọn láì bẹ̀rù. For example, irú Daniel ń sìn, Shadrach, Meshach, Abednego, wọ́n pẹ̀lú àwọn tí wọ́n kó lọ, tí wọ́n sin Ọlọ́run wọn ní àbẹ̀rù. Esther àti Mordecai, wọ́n pẹ̀lú àwọn tí wọ́n kó lọ, tí wọ́n sin Ọlọ́run wọn ní àìbẹ̀rù, ṣùgbọ́n wọn ò practice ẹ̀ bíi pé wọ́n wà nínú ìlú wọn. Ó dàbẹ́ni tó wà nínú ẹ̀wọ̀n ni, kò sí bó ṣe lè máa sọ́fì tó bá wà nílé tó, kò sí bó ṣe tiẹ̀ lè kọrin tó nínú ibi tó bá wà yẹn, ó ò lè kọ orin yẹn bí ìgbà tó bá wà nílé. So ìgbà tí wọ́n wá padà, wọ́n sákọ̀ ní máa gbé láàrin ìlú bí èèyàn lásán. Wọ́n ní láti sin Ọlọ́run wọn. Ọlọ́run wọn tí a wá ń sìn yìí, tá à ń sọ yìí, ó ní ètò àti ìlànà. Gbogbo Ọlọ́run tí àwọn orílẹ̀ ètò àti ìlànà, mélòó mélòó ni Ọlọ́run ayérayé ò ní ní tiẹ̀? Praise the Lord. Wọ́n ní ètò àti ìlànà. Kí wá ní ètò àti ìlànà yẹn? Ọlọ́run ti fún àwọn ọmọ Ísírẹ́lì lófin nígbà tí wọ́n ti wà láginjù. Òmìnira níbi tí wọ́n ti sin Ọlọ́run ní pípé, tó jẹ́ pé àyè ó gbà wọ́n. Ìyẹn ló bí ohun tí Ezra fẹ́ ṣe níbí lọ́jọ́ yìí. Ẹ jẹ́ jọ mú ìyẹn tó jẹ́ kọ́kọ́ ṣẹlẹ̀ ní chapter 7 ni pé wọ́n kọ́ ka gbogbo èèyàn. Wọ́n kọ́ ka gbogbo àwọn èèyàn tó kọ́ ti Bábílónì padà wá ní ìdílé ìdílé. Ní tó kọ́ ṣẹlẹ̀ nìyẹn kó tó kan di. Wọ́n ní nígbà tí bí ènìyàn kan sí ìta tí ó wà níwájú ẹnubodè omi, wọ́n sì sọ fún Ẹ́sà akọ̀wé láti mú ìwé òfin mẹ́rin Ísírẹ́lì. In tó bí assembly wọn lọ́jọ́ yìí, òfin Mósè ló bí assembly wọn. Hallelujah. Wọ́n ní wọ́n kóra wọn jọ sí ìta, wọ́n wá sọ Ẹ́sà tó jẹ́ akọ̀wé, wọ́n sọ pé lọ, wọ́n sọ pé ẹ lọ mú Kùránì wá. Wọ́n sọ pé kè à ẹ kóra yín jẹjá kírun, káwá sọ fẹ́ nìkan pé ó yá pèrún fún wa. Gbẹ̀yìn ó bá kírun, yóò kọ́ pèrún. Lọ́wọ́ pọ̀rọ̀, lọ́wọ́ pọ̀rọ̀, ashadu alla ilaha illallah, ashadu anna Muhammad Rasulullah, hayya alal falah, hayya alal falah, hayya ala salat, hayya ala salat. Wọ́n pèrún jẹ́ bóyá Ìrun àárọ̀ ni wọ́n tẹ̀lé sọ́pà salatu khairun minan nawmi, salatu khairun minan nawmi, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah. Àwọn tó bá wà bẹ̀ wọ́n ní la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Wọ́n á dẹ̀ wọnúlé. Tán bá wọlé, wọ́n á ṣèkámọ̀. Tán bá ṣèkámọ̀ tán ni wọ́n tó ṣẹ̀ṣẹ̀ kírun. Praise the Lord. Ṣùgbọ́n níbi wọ́n ní ẹ lọ mú ìwé òfin wá ní ìwé òfin Mósè tí Olúwa ti pàṣẹ fún Ísírẹ́lì. Kí ló wá tẹ̀lé? Wọ́n ní Ẹ́sírà ìtó bí wọn, ìtó mú wọn gẹ́gẹ́ tó fi wà ń bẹ̀, kò ṣe pé wọ́n fẹ́ gbàdúrà. Ìtó mú wọn tó fi wà ń bẹ̀, kò ṣe pé wọ́n fẹ́ kírun. Ìtó mú wọn tó fi wà ń bẹ̀, kò ṣe pé wọ́n fẹ́ sìkámọ̀. Ìtó mú wọn tó fi wà ń bẹ̀, kò ṣe pé wọ́n fẹ́ ní òkè ìmáàmù wa dà. Ìtó mú wọn tó fi wà ń bẹ̀, wọ́n fẹ́ gbọ́ òfin àti ìlànà tó bá ilẹ̀ tí wọ́n wà yẹn mu kí wọ́n tó lè gbé bẹ̀, tọ́lọ́run ó fi máa gbóhùn wọn. Gbogbo wa pátápátá tá a bá gbé orílẹ̀-èdè kan, bóyá UK ló wà àbí US ló wà àbí kíní kan ló wà lórílẹ̀-èdè báyìí, òfin báyìí ló di ẹ. Tó bá ṣe nǹkan báyìí, tó bá ṣe nǹkan báyìí, kò sófin fún o lè ṣe nǹkan báyìí, o lè má ṣe nǹkan báyìí. So àwọn ọmọ Ísírẹ́lì náà tó fẹ́ gbé ní ìlú wọn, ṣùgbọ́n tó yẹ pé oko ẹrú ni wọ́n wà látijọ́ yìí, wọ́n ní láti gbọ́ òfin Ọlọ́run wọn sétí. Ìtọ́ gbọ́dọ̀ ṣe torí tí àwọn bàbá wọn ṣe tó gbé wọn lọ sí. Verse 2, wọ́n ní Ẹ́sírà àlùfáà sì mú òfin náà wá sí iwájú ìjọ, ọkùnrin tóbìnrin, ní ọjọ́ kìíní oṣù keje. Praise the Lord. Tẹ́ ẹ bá wo tí bẹ́ẹ̀ bí tọkùnrin tóbìnrin láì ya ẹnìkan sọ́tọ̀ pé ẹ̀yin ẹ dúró sọ́wọ́ ẹ̀yìn. Tọkọtìyà bí èèyàn ó mọ̀ kírun nígbà yí ànábì, torí everybody ń kóyàwó ẹ̀ sábà ànábì ni. Ẹ̀yìn làwọn obìnrin wà tí ìdìsí dẹ̀ ni ẹ̀yìn làwọn obìnrin ó wà. Ṣùgbọ́n níbi kò sí pé ẹ̀yin obìnrin ẹ wà lẹ́yìn torí kánábì má bàa jí yín fẹ́. Ṣẹ́rí ìdíwọ́ dùn pé àálà ló ní kóbìnrin máa dúró sẹ́yìn ẹ̀? Rubbish ni. Ẹ má tọ̀ra yín rárá. Ọ ẹ má tọ̀ra yín wà lẹ́yìn. Ojú ànábì èrò bí ẹni obìnrin tó bá ti lè set ojú ẹ̀ sí, tó bá ti lè fine, bí ànábì ò bá fẹ́. Ẹ̀ akọ́nìkẹ́ máa lò ọlọ́run ká ló fún yín lófin ẹ̀yà. Bí ànábì bá róbìnrin, bí ò bá tí ì kọlù, ara ò ní wálẹ̀ ní ló bí ẹ̀yà. Praise the Lord. Ó ní wọ́n wá mú òfin yìí jáde. Àwọn ọkùnrin wọ́n sọ pé àwọn ọmọ kékeré ń kírun náà, àwọn ọmọ tó tí lóye ìrun tí wọ́n ń kí, wọ́n ń kírun. Wípé bí ẹnikẹ́ni bá lóun kírun, bí ò bá ka sùràtìlì Fátíà, kò kírun. So in tí wọ́n ṣe bí ìjọ kìíní àná láì ka Fátíà, ṣẹ́nu ni wọ́n kí. Wọ́n sọ fún àwọn tí ó lè fi àwọn tó lè fòye kírun o, lè tó túmọ̀ sí pé ọmọ ọdún 5, 10, ìmù 11 tó fi dórí 15 gan ò lè sí bí lọ́jọ́ yìí, ìmù tó fi dórí 15, torí pé kò lè ní òye tí ó fi gbọ́n tó fẹ́ sọ. Wọ́n wá sọ fún wa pé ní ọjọ́ kìíní oṣù keje, ọjọ́ tí wọ́n ṣe nǹkan yẹn ní kìí. Àwọn ọ̀rọ̀ sì wà wájú o, tó jẹ́ pé àwọn mùsùlùmí ti di kíní wọ́n kàn lọ, ọ̀rọ̀ sì wà wájú o. Ó ní ó sì kà á nínú rẹ̀ níwájú ìta tí ó wà níwájú ẹnu bodè omi láti òwúrọ̀ títí di ìdajì ọjọ́, níwájú àwọn ọkùnrin àti àwọn obìnrin àti àwọn tí ó lè yé. Ẹtúgbọ̀ wọ́n tún repeat ẹ̀, àwọn tó lè yé náà. Bí èèyàn bá fẹ́ kírun nínú Islam, àyà súrà Kùránì ló fi máa kírun. Súrà Kùránì tó dẹ̀ fi ń kírun dẹ̀rẹ̀, ọ̀rọ̀ ìtàn ló wà ń bẹ̀, kì í ṣe òfin. Pé dẹ̀ máa fún yín lápẹẹrẹ.
Mo máa fún yín ní àpẹẹrẹ. Suratul Ikhlas. Ó ní sọ pé òun ni Allah ọ̀kan ṣoṣo. Allah ni aṣíwájú ti ẹ̀dá, bùkátà sì ni jíjọ́sìn fún àti tọrọ oore ní ọ̀dọ̀ rẹ̀, tí òun kò sì ní bùkátà sí wọn ní ọ̀nà kan. Kò bímọ, wọn kò sì bí, kò sí ẹnìkan tí ó jọ ọ́. Ìtàjọ kàyísí òfin nìkan tó wà níbí àbí ọ̀rọ̀? Torí Ọlọ́run ò ní sọ fún wa pé ọmọ kan ń bọ̀ tó jẹ́ ọmọ òun Ọlọ́run tí wọ́n bí tó kàn fáwọn ẹ̀tàn tó ní èyí ni àyànfẹ́ ọmọ mi fún wa pé Jésù yìí ò kì í sọmọ òun mọ́. Táwọn ọmọ ẹ̀yẹn sọ pé ọ̀gá wa ló jí aṣọ rẹ́ẹ̀dì tá a wá kó lọ tẹnu ẹ̀ máa sọ pé Jésù sọmọ òun mọ́. Ọ̀rọ̀ ànábì ni. Tẹ́ bá wọ súrà Nas, kúlọ́tù rọ́bì Nas, Maliki Nas, Ilai Nasi, mi judi nasi, mínà ni jìnnà ti wà nasi. So tá bá wọ àyà yẹn sì, ó ní sọ pé mọ́sáàdì Olúwa Ọlọ́run àwọn ènìyàn, ilai nasi, níbi aburú èṣù ní onírò ìròyìn olùsọ̀rọ̀ ẹni tí kò rò ìròyìn sínú àwọn ọkàn ènìyàn. Èṣù náà wà nínú àwọn àlùjọ̀nù àti àwọn ènìyàn. So ẹ jẹ́ ká wo nǹkan tí wọ́n sọ nínú súrà yìí. Sí òfin ni tí wọ́n ń kà bí àbí ọ̀rọ̀ lásán? Bíbélì náà sọ wá pé tí wọ́n ń kà nínú Nehemiah, òfin ni, kì í sí ọ̀rọ̀. Kájọ máa fòye gbé o. Tẹ́ bá wo Suratul Falaki náà, kúrọ́tù bin rọ́bì falak mi wakab wà min shari nan fataku il wà min shari azirin x asab. Tá a bá wo àyà yẹn, ó ní sọ pé mo sáàdì Olúwa òwúrọ̀ kùtùkùtù níbi aburú tí ó dá, àti níbi aburú òru nígbà tí ó bá ṣọ́ òkùnkùn, àti níbi aburú àwọn òpìtàn òpidán tó ń fẹnu atẹ́gùn túẹ́túẹ́ sínú àwọn òǹdè, àti níbi aburú onílara nígbà tí ó bá ṣe ìlara. Ìyí tí wọ́n kàánú àyà yóò kì í ṣòfin, ọ̀rọ̀ ni. So tó bá jẹ́ wípé ẹni wọ́n kírun lọ́jọ́ kìíní àná, ìjẹ́ ìyá máa fi òfin kírun? Tó lọ́gbọ́n tó nímọ̀ ìlọ̀rọ̀ tó wà ní Bíbélì ń bá wí o. Ẹ jẹ́ kà síwájú. Ẹ wá gbọ́, ó ní Ẹ́sìrà akọ̀wé sì dúró lórí àga dídúró sọ̀rọ̀ tí wọ́n ṣe. Nítorí èyí náà, Ẹ́sìrà akọ̀wé dúró lórí àga tí wọ́n ti máa ń dúró sọ̀rọ̀. Wọ́n sọ pé lórí àga tí wọ́n ti máa ń dúró gbàdúrà. Wọ́n sọ pé lórí àga tí wọ́n ti máa ń dúró kírun. Wọ́n sọ pé lórí tí wọ́n ti máa ń dúró gbèrú dúró. Bóyá ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí ní táwọn ń sọ, táwọn ń kóòtì fún àwọn èèyàn. Bóyá ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí ní táwọn ń kóòtì fún àwọn èèyàn.
4 6. And Ezra the scribe stood upon a pulpit of wood, which they had made for the purpose. And Shema, and Ananiah, and Urijah, and Hilkiah, and Messiah on his right hand. Mishaeli, Malachiah, Hashum, Hasbaddana, Zechariah, Meshullam. Verse 5. And Ezra opened the book in the sight of all the people, for he was above all the people. And when he opened it, all the people stood up. I am reading Nehemiah chapter 8, verse 6. And Ezra blessed the Lord, the great God. Allahu Akbar. And all the people answered, Amen, Amen, with lifting up their hands, and they bowed their heads.
And worshipped the Lord with their faces to the ground. What are you telling
Praise the Lord. So, tẹ́ bá wọnú Nehemiah chapter 8 verse 4, wọ́n ní Ẹ́sà akọ̀wé sì dúró lórí àga dídúró sọ̀rọ̀, ìdúró sọ̀rọ̀ tí wọ́n ń ṣe nítorí èyí náà. Lẹ́bàá ọ̀dọ̀ rẹ̀ ní Mátátíà dúró. Àwọn kan dúró sí lápò. Mo fẹ́ ṣe practical díẹ̀ o. Àwọn tẹ́ bá wo ìwé yẹn sìn, wọ́n ní gbogbo èèyàn kóra wọn jọ pọ̀ sí iwájú ìta yẹn ni pé àwọn tó fẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn, àwọn dúró báyìí pé ìyẹn dúró lórí àga ìdúró sọ̀rọ̀ tí wọ́n ṣe torí ọ̀rọ̀ tó fẹ́ sọ. Ìyẹn dúró, ó fèsì wọn. Àwọn tó wà níbí náà, tó wà lápá ọ̀tún àti apá òsì, wọ́n fèsì wọn láti fẹ́ bá wọn sọ̀rọ̀. Tí ẹ bá fẹ́ kírun nínú wà níwájú, kò sẹ́ni tó máa dúró sí lẹ́gbẹ̀ẹ́. Ìmáàmù nìkan ló máa dá wà wájú, kò dẹ̀ sẹ́ni tó máa dúró síwájú ẹ̀ tó máa kọjú sí. Gbogbo èèyàn pátá, ẹ̀yìn ìmáàmù ni wọ́n máa wà. Ẹ̀yìn ìmáàmù ní gbogbo àwọn èèyàn máa wà. Kódà kó má jẹ́ pé ìmáàmù ló fẹ́ kírun fún yín, bóyá pẹ́kọ̀ wà nínú ilé àyíká náà, àwọn èèyàn ló fẹ́ kírun, tí ò bá tiẹ̀ dúró sí múbàrí àbí kó dúró síbi tí ìmáàmù ti máa ń dúró, yóò dúró síwájú yín. Nínú ìwé Ẹ́sírà yìí, àwọn èèyàn àtobìnrin àtọkùnrin, wọ́n dúró síwájú báyìí nínú mọ́ṣáláṣí. Ẹ̀yin mùsùlùmí, ẹ jọ̀ọ́, ǹjẹ́ àwọn tó fẹ́ kírun máa ń fèsì máàmù ni àbẹ́yìn máàmù ni wọ́n máa ń dúró sí? Now, ẹ jẹ́ ká wo verse 5. Ó ní Ẹ́sírà sì ṣí ìwé ní ojú gbogbo ènìyàn, nítorí òun ga ju gbogbo ènìyàn. Nígbà tó sì ṣí, gbogbo ènìyàn dìde dúró. Ṣèkámọ̀ o, bí èèyàn bá fẹ́ ṣèkámọ̀, kò ń ṣègbà tó ṣẹ̀ṣẹ̀ ń ṣèkámọ̀ lọ́sẹ̀ máa dìde. Tí wọ́n bá ti lè sọ pé ká tó sáfú pé wọ́n fẹ́ kírun, tí ẹni tó bá fẹ́ ṣèkámọ̀ bá ti lè dìde, gbogbo àwọn èèyàn ló máa dìde. Ibi tí wọ́n ti ń ṣèkámọ̀ yẹn làwọn èèyàn ti máa dúró, tí ẹsẹ̀ wọn tó ti máa kan ara wọn, tá máa ti dúró. Wọ́n á dúró pé kẹ́ni tó fẹ́ ṣèkámọ̀ ṣèkámọ̀ tán. Tó bá ṣèkámọ̀ tán, wọ́n á dà níyàn. Ẹ́sírà sì fi ìbùkún fún Olúwa Ọlọ́run tí ó tóbi. Tó bá dé pé ìrun ni wọ́n fẹ́ kí bì, ẹnìkan ní ó ìbùkún. Ó náà fi ìbùkún fún Olúwa tó tóbi. Gbogbo ènìyàn sì dáhùn, wọ́n pé àmín, àmín, ní pẹ̀lú gbígbé ọwọ́ wọn sókè. Wọ́n sì tẹ orí wọn ba, wọ́n sì sin Olúwa ní ìdojúbolẹ̀. Ẹ jẹ́ ká jọ practice tó wà ńbẹ̀. Àwọn ti practice ẹ̀ lọ́dọ̀ tiwọn o. Wọ́n ní Ẹ́sírà sí ìwé, Ẹ́sírà fi ìbùkún f'Olúwa, gbogbo èèyàn sì wí pé àmín, àmín, pẹ̀lú gbígbé ọwọ́ wọn sókè. Báyìí wọ́n ṣe gbọ́wọ́ sókè o. Gbé ọwọ́ yẹn lọ, Allahu Akbar, wọ́n á gbé sórí àyà báyìí, sórí àyà báyìí, wọ́n á gbé ọwọ́ báyìí. Ọwọ́ yìí, ọwọ́ ilé báyìí, méjì yìí, eléyìí báyìí, ó máa wọ inú eléyìí, òun náà máa fi kí eléyìí báyìí. Wọ́n á gbé sáyà báyìí, wọ́n á gbé sáyà. Everybody máa wà lẹ́yìn. Wọ́n wá máa wo ibi tí wọ́n máa fi orí sí. Alhamdulillahi Rabbil Alamin, Arrahmanir Rahim, Maliki Rahim, Ihdina Siratal Mustaqim, Siratal Ladina An'amta Alaihim, Ghayril Maghdubi. Amin. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakun lahu kufuwan ahad. Àmín. Allahu Akbar. Wọ́n á tẹ̀ báyìí. Tó bá ti tẹ̀ tán, tí máàmù ó bá gbórí sókè, ẹni tó ṣe ìkámọ̀ yẹn, ìyá máa ní Rabbana walakal hamdu, Allahu Akbar. Mùsùlùmí tó bá comment section ká máa sọ pé irọ́ ni tí mo pa yìí o. Tí ẹni tí ìmáàmù bá wà báyìí, gbogbo ọlọ́dún máa dúró báyìí. Tó bá fẹ́ gbórí sókè, Ní sẹ́mi Allahu ní hamida. Ẹni tó ṣe ìkámọ̀ yẹn, ìyẹn ní Rabbana walakal hamdu. Wọ́n ṣe tó bá ti wá sókè yẹn, Allahu Akbar, gbogbo wọn máa lọ sílẹ̀, wọ́n á lọ forí kanlẹ̀. Ẹ jẹ́ kí n ṣe, ẹ jẹ́ n practice ibẹ̀ yẹn náà fún wa. Ìwọ́n bá ti lọ sílẹ̀ báyìí, wọ́n bá ti fi orí wọn kanlẹ̀, wọ́n tún ní Allahu Akbar, wọ́n á jókòó bó ṣe wà yìí, wọ́n bó ṣe wà yìí, wọ́n ṣe máa gbé sórí eékún wọn, wọ́n á ná eékún wọn, wọ́n tún pé Allahu Akbar, wọ́n tún forí kanlẹ̀. Wọ́n eléyìí tó wọ́n fi wá dìde, wọ́n tún fàágùn Allahu Akbar, wọ́n tún fi yẹn dìde dúró. Irun tó kéré jù, irun ṣubú ni o. Irun ṣubú tó máa ń kí ní aago 6 àárọ̀, ṣubú ni o. Wọ́n tún kí mùsùlùmí sọ pé nǹkan tó wà níbi ni wọ́n practice o. Wọ́n tún dìde dúró. Ká sọ pé irun ṣubú la fẹ́ kí, wọ́n ti kí ìṣáì tán, 8 p.m. ló máa ń kí ìṣáì. Tó bá pé irun ìṣáì ni, rákà mẹ́rin ni, wọ́n á kí méjì, wọ́n á ṣe àtáyá, wọn ní sálámù, wọ́n máa dìde. So tó bá kí méjì yòókù, wọ́n wá ṣe àtáyá, wọ́n ẹ̀ṣẹ̀ wá sálámù. Bọ̀ ẹ jẹ́ ká ṣe pé irun ṣubú la fẹ́ kí. So mo ti ṣe rákà kan lẹ́ẹ̀kan, so wọ́n á dìde dúró, wọ́n á tún padà sókè, Alhamdulillahi Rabbil Alamin, Rahmanir Rahim. Ẹ má gbàgbé o pé ibi tá fẹ́ forí dólẹ̀ sí ni wọ́n máa máa wo. Maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal alaihim waladdallin, àmín. Siratal nabin nas, malikin nas, nasi alladhi yuwaswisu fi nasi minal jinnati wan nasi. Allahu Akbar. Wọ́n ṣe báyìí. Sami Allahu lihamida, Rabbana walakal hamdu. Allahu Akbar. Wọ́n lọ sílẹ̀, wọ́n lọ sílẹ̀, wọ́n forí kanlẹ̀. So tó bá ti forí kanlẹ̀ yẹn, tí màmá ti Allahu Akbar, wọ́n gbórí wá sí, wọ́n gbórí sókè, wọ́n gbórí sókè. Tí màmá ti Allahu Akbar, wọ́n wá dúró. Ìrun ṣubú ìmọ̀ sọ pé rákà méjì ni. Tó bá ti wá dán, wá sí àtàyà, àtàtùlà, zakatùlà, àtọ́yìnbàtùlà, àsálàmà àlékà kí ni wọ́n sàbí gbogbo ẹ̀. Bọ́ bá ti wá sọ tán, wọ́n sọ wá sálámà sí apá ọ̀tún. Assalamu alaikum wa rahmatullahi, assalamu alaikum wa rahmatullahi, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam, alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n máa ń ka Suratul Qayyum. Wọ́n máa ń ka Suratul Qayyum. Ẹ jẹ́ n jókòó. Wọ́n máa ń ka Suratul Qayyum. Kí mùsùlùmí sọ fún mi pé in tó wà nínú Nehemiah ni àwọn mùsùlùmí practice. Tí pẹ́sọ̀ tí wọ́n wá arise rèé, ẹni wọ́n ṣe bẹ́ẹ̀. Mo sọ fún alẹ́ ká pé ọwọ́ wọn tó gbé sókè, wọ́n gbé sókè báyìí. Kódà àwọn Buddhism forí wọn balẹ̀, àwọn Hinduism forí wọn balẹ̀, àwọn Sikhism forí wọn balẹ̀. Nínú Daniel chapter 3, àwọn tó mú wọn tipátipá pé ká sí òrìṣà, wọ́n forí balẹ̀ ni. Sọ yẹn ò jẹ́ new thing. Bọ́ńtà pé jẹ́ kẹ́ mọ̀ pé ṣé èyí tí ẹ̀yin mùsùlùmí máa ń ṣe ni wọ́n practice bíbà. Tẹ́ ẹ bá sọ pé òun ni, ó yá, rákà mélòó ni wọ́n kí níbí? Ìrun zuri àti asri, rákà mẹ́rin. Ìrun magrib máa dìde. Tẹ́ bá ti wá, tẹ́ bá ti dìde, ẹ máa ka súrà. Ẹ bá ti wá kúnlẹ̀ padà, ẹ máa wá sálámọ̀. Zubu, ìrun rákà mẹ́ta ni, àbí magrib jàre ní rákà mẹ́ta. Ìsáì rákà méjì. Zuri àti asri ìyẹn aago 2. Tó bá wá di magrib, ìyẹn rákà mẹ́ta. Ìsáì rákà mẹ́rin. Now, ẹ̀yin mùsùlùmí, rákà mélòó ni wọ́n kí bí lọ́jọ́ yìí? Tó bá jẹ́ ìrun ni wọ́n kí bí báyìí, ṣé ìrun zubu yìí ni, àbí zuri, àbí asri?
Àbí Magrib àbí Ishai? Èwo nínú mẹ́rẹ̀ẹ̀rin? Èwo nínú márààrún ni wọ́n kí níbí báyìí? So don't deceive others, don't deceive people, don't deceive people. Allahu Akbar, Allahu Akbar. Kí wọ́n Muhammad ló gbogbo. So ẹ jẹ́ ká síwájú. Ó ní Jésùà pẹ̀lú Bani àti Sẹ́rẹ́bíà, Jámínì, Akubu, Sebatia, Odíjáde, Anania, Pẹ́lílíà àti àwọn ọmọ Lẹ́fì mú kí òfin yí àwọn ènìyàn. Àwọn ènìyàn sì dúró ní ipò wọn. They stand on their feet while they are explaining the law to them. Sẹ́yìn ni wọ́n kí ni wọ́n máa ta ló fi ìrun yé yín lórí fi òfin, wọ́n fi yé wọn pé báyìí lòfin Ọlọ́run rí o, nǹkan báyìí lẹ gbúdọ̀ ṣe, nǹkan báyìí lẹ gbúdọ̀ ṣe, nǹkan báyìí ní kẹ́ tẹ̀lé, nǹkan báyìí ní kẹ́ má tẹ̀lé. Ẹ wá ní ẹ òye báyìí ni. Ẹ jẹ́ ká síwájú. Ó ní àti lẹ́yìn ìwé òfin Ọlọ́run ketekete, wọ́n túmọ̀ rẹ̀, wọ́n sì mú kí ìwé kíkà náà yé wọn. Ẹ̀yin mùsùlùmí, Mósè àwọn tó ń kírun lẹ́yìn wọn àmọ́ túmọ̀ ẹ̀, èdè lásán lẹ́kọ̀ọ́ ń kà. Kò mọ̀ ní English, ó kàn ka èdè lásán ni, ó dẹ̀ lọ́wọ́ tí kírun náà nìyẹn, oníkálukú dẹ̀ lọ. Ìmáàmù tó ń kírun fún wa lọ́jọ́ yẹn báyìí, àmì Christian o, ìdílé Christian ni wọ́n bí mi sí o, but story bí mo ṣe ṣe Islam tí mo mú àwọn àṣírí wọn yẹn kò ṣe ní. So ìmáàmù tó kírun fún wa ní ọjọ́ yẹn, ẹni yẹn dẹ̀ kírun débi pé kò rántí àyà tó dẹ̀ kà mọ́. Àwọn tó wá wà lẹ́yìn ló wá tún ń rán lé bí wọ́n ni wọ́n ń sọ̀rọ̀ fún tó tún fi ń padà sójú ọ̀nà. Ebi dẹ̀ ń pa ìlú burúkú burúkú ń jọ ìgbà kí lẹ̀ ń kà torí Ọlọ́run? Ẹ̀ka kí ni ìtọ́ka lọ jẹun, ẹ̀ka kí ni ìtọ́ka lọ jẹun, ẹ̀ka kí ni ìtọ́ka lọ jẹun. Nígbà tí ìrun aago 8 tó ẹgbẹ́ táwọn máa kírun aago àti sí àtàyà àti sálámù, oníkálukú tí ń yan, ó ti ń tẹ tẹ̀síbà, subhanallah alhamdulillah astaghfirullah, subhanallah alhamdulillah astaghfirullah, àti fẹ́ fàtán láàrin 20 minutes àti parí ta ní kí. Tó bá dẹ̀ kàn fẹ́ yan nọ́fìlà méjì àbí mélòó kan ó lè yan, kó kàn máa lọ ní ẹ̀ ń tiẹ̀. Irun aago 8 ó dẹ̀ ní tà ń dúró 20 minutes àti parí irun kẹ̀, débi pé ẹni tó kírun fún wa gan, àyà tí ó ń kà ṣe lọ́tún rán létí. If you no go into this religion, téèyàn ò bá wo àárín wọn rí, kéèyàn wọn tán ṣe, èyí máa rò pé Islam ọ̀nà ni o. You will think Islam is the way. Ó yá, bèrè proof wọ́n ní ẹnu àwọn àfọ́ àwọn làwọn ti gbọ́. Ibẹ̀ ló líyè mi ti sí pé yes, mo ti kọ̀ bá pé ojú ọ̀nà àwọn òtítọ́, ojú ọ̀nà ìgbélélé. Ẹ wá gbọ́, wọ́n ní àti Nehemiah tí í ṣe baálẹ̀ àti Ẹ́sọ̀ àlùfáà akọ̀wé àti àwọn ọmọ Léfì tí ó kọ́ àwọn ènìyàn wí fún gbogbo ènìyàn pé ọjọ́ yìí jẹ́ mímọ́ fún Olúwa Ọlọ́run yín. That particular day tẹ́ ẹ wá péjọ yìí kì í ṣe ọjọ́ lásán o, ọjọ́ mímọ́ ni o, ọjọ́ agbára ni, ọjọ́ ìyanu ni. Ẹ wá gbọ́n tí wọ́n sọ, ó ní ẹ̀yin mùsùlùmí, tẹ́ ẹ bá ń kírun sẹ́ ẹ máa ń ṣọ̀fọ̀? Tẹ́ ẹ bá ti ṣọ̀fọ̀, ẹ ṣe tó wà bí. Ẹ̀yin mùsùlùmí, tẹ́ ẹ bá ń kírun sẹ́ ẹ máa ń sunkún? Tẹ́ ẹ bá ti sunkún. Tẹ́mi fi lè gbàgbọ́ pé ẹ̀yin mùsùlùmí ń practice Nehemiah chapter 8 ní pé láti alẹ́ yìí lọ, ẹ máa ṣọ̀fọ̀ bẹ́ẹ̀. Chapter 9 yẹn, ìyẹn tiẹ̀ clarify yẹ ibi tó ti da wọ́n da èrú sí iyẹ̀pẹ̀ àti èrú léra wọn lórí. Wọ́n da èrú àti yẹ̀pẹ̀, inú wọn bàjẹ́ gan, inú wọn bàjẹ́ gan seriously.
Tẹ́ bá lè máa ṣe gan, mo lè di mùsùlùmí. Pé Nehemiah chapter 8 o, verse 9 o, ó ní tán ṣe lọ́jọ́ yẹn, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní sunkún, pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọ̀fọ̀. Látà èyí lọ, èmi tí mo ṣe mùsùlùmí náà o, mo gbúdọ̀ máa ṣọ̀fọ̀ everyday tí n bá fẹ́ lọ kírun. Tẹ́ ẹ̀ bá ti ṣe ẹ̀sìn kan tó wà ní Nehemiah 8 náà, ó ní nítorí, ok, nítorí gbogbo ènìyàn, ok, ẹ máa sọ̀rọ̀ kẹ́sì máa sunkún, nítorí gbogbo àwọn ènìyàn sunkún nígbà tí wọ́n gbọ́ òfin Ọlọ́run. Tẹ́ ẹ bá gbọ́ èdè Lárúbáwá tí wọ́n fi kírun, kò sẹ́ni tó sunkún náà. Ẹ máa kírun tó tẹ́ máa ṣe àtàyà, tẹ́ máa sálámọ̀ ni. Ṣùgbọ́n bí sí wọ́n ní gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún. Ó nígbà náà ni ó wí fún wọn pé dídùn, kí ẹ sì fi apá kan ìpín ránṣẹ́ sí àwọn tí a kò pèsè fún, nítorí mímọ́ ni ọjọ́ yìí fún Olúwa. Ẹ má ṣe banújẹ́, nítorí ayọ̀ Olúwa ni ayọ̀ Olúwa òun ni agbára yín. Lẹ́yìn ìgbà tó ti sunkún tán, tó ti ṣọ̀fọ̀ tán, ẹ jọ̀ọ́, ẹ bá wa like program yìí, ẹ bá wa share. A mọ̀ pé jọ́ta bá ti fẹ́ tú wọn láṣìírí báyìí, ṣẹ́dá kí network rí bákan àbí kán flag yẹ, ẹ má jẹ́ kán ṣe bí wọ́n ṣe pín program tọjọ́ yẹn. Sọ Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. So lẹ́yìn ìgbà tó ti sunkún tán, láti ṣọ̀fọ̀ tán, wọ́n wá ní kẹ́ ẹ lọ jẹun, kẹ́ ẹ lọ mú, ẹ ṣe fàájì. Ó ní bẹ́ẹ̀ ni àwọn ọmọ Léfì mú gbogbo ènìyàn dákẹ́jẹ́ wípé ẹ dákẹ́. Yẹn ni pé àwọn ọmọ Léfì wá sọ pé ẹ má ké mọ́, ẹ má ṣọ̀fọ̀ mọ́. Ẹ̀yin mùsùlùmí, látà máa rọ̀ yín lẹ́kún. Tá a bá ti wá rọ̀ yín lẹ́kún, ìyẹn làá fi mọ̀ pé yes, ẹ̀yin gangan lẹ̀ ń practice yín tó wà nínú Nehemiah chapter 8. Lórúkọ Jésù, àní kú sínú ìfọ́jú o, àní kú sínú ègbé o, àní kú sí oko ọ̀parun o. Ó ní gbogbo àwọn ènìyàn lọ láti jẹ àti láti yọ ayọ̀ ńlá, nítorí tí ọ̀rọ̀ tí a sọ fún wọn yé wọn. Ní ọjọ́ kejì, àwọn olórí àwọn bàbá gbogbo àwọn ènìyàn, àwọn àlùfáà, ọ̀rọ̀ wọ́n ní ní ọjọ́ kejì, àwọn olórí àwọn bàbá gbogbo àwọn ènìyàn, àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì péjọ sí ọ̀dọ̀ Ẹ́sírà akọ̀wé kí ó lè fi ọ̀rọ̀ òfin yé wọn. Wọ́n sì rí àkọsílẹ̀ ìwé òfin tí Olúwa ti pa ní àṣẹ nípa ọwọ́ Mósè pé kí àwọn ọmọ Ísírẹ́lì gbé inú àgọ́ ní àsè ọjọ́ keje, pé kí wọ́n fọn fèrè àti ní Jerusalem wípé ẹ jáde lọ sí òkè, kí ẹ sì mú ẹ̀ka igi ólífì, ẹ̀ka igi pínè, ẹ̀ka igi mátìlì, ìmọ̀ ọ̀pẹ àti ẹ̀ka igi tí ó tóbi láti ṣe àgọ́ pẹ̀lú bí a ti sọ. Ǹjẹ́ àgọ́ tí wọ́n sọ ìṣẹ́ máa lọ pa tẹ́ ẹ̀ bá ti pa ẹ̀sìn tó wà ní Nehemiah 8? Ọ̀rọ̀ Ọlọ́run ṣe pé wàá kàn lọ pick ibì kan, wàá lò ó láti fi suit ara ẹ̀. No, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Lẹ́yìn nǹkan tí wọ́n ṣe yìí, tí wọ́n gbọ́ òfin Ọlọ́run tán, ọ̀rọ̀ ò dúró. Ọ̀rọ̀ yẹn sì tún continue tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ìtọ́ tó bí ó sì tún continue ní chapter 9. Ó ní ní ọjọ́ 24 oṣù yìí, àwọn mẹ́sàn-án péjọ ní ààwẹ̀ àti aṣọ ọ̀fọ̀ àti erùpẹ̀ lórí wọn. Ẹ̀yin mùsùlùmí, bẹ́ẹ̀ bá fẹ́ tẹ̀lé tó wà ní Nehemiah, ẹ lọ rán aṣọ ọ̀fọ̀ sílẹ̀ tẹ́ máa máa wọ̀. Ẹ̀yin lẹ lọ tọ́ ọmọ bíbí, ẹ fẹ́ ọ̀rọ̀ lẹ fẹ́ gbọ́. Ẹ lọ rán aṣọ ọ̀fọ̀, ẹ lọ wá tailor tó máa bá yín rán láàrin àwọn ará yín. Tailor Christian, máa gbé tailor Christian bá yín rán, torí tailor Christian ló ń ṣọ̀fọ̀, kò ń ṣe ọlọ́fọ̀ èèyàn. Ó ní àwọn mọ́sọ̀lì péjọ nínú aṣọ ọ̀fọ̀, nínú ààwẹ̀ àti aṣọ ọ̀fọ̀ àti erùpẹ̀ lórí wọn. Wọ́n aṣọ ọ̀fọ̀ fúnra yín pé orúkọ wọn bá yín pèsè aṣọ ọ̀fọ̀, ẹ lọ́wọ́ fúnra yín náà. Tẹ́ bá fẹ́ ṣe nǹkan tó wà ní Nehemiah yìí, tẹ́ bá ti wá wọṣọ ọ̀fọ̀ yẹn, ẹ wá bọ́ sí títì àbí kẹ́ ẹ bọ́ síwájú ìta gbangba ilé yín, báwọn ọmọ Ísírẹ́lì náà ṣe bọ́ síwájú ìta, ẹ wá bẹ̀rẹ̀ sí ní da ẹ̀pẹ̀ léra yín lórí, bóyá wọ́n máa rí bẹ́ni tó ní làákàyè.
Àwọn tó ń customize aṣọ wà mẹ́. Nítorí ìwé Nehemiah chapter 8 ni mo ṣe rán aṣọ ọ̀fọ̀ yìí. Wá di tẹ́ bá fẹ́ kírun láàárọ̀ zubuyi, ẹ wọ aṣọ ọ̀fọ̀ sọ́rùn, ẹ kó ìyẹ̀pẹ̀ jọ sínú mọ́ṣáláṣí àbí kẹ́ ẹ lò ìta gbangba, ẹ dá ẹgbẹ́ aṣọ ọ̀fọ̀. Ẹhẹ́n, àwa èmi máa gbàgbọ́ pé tó wà ń bẹ̀rẹ̀ yìí ń ṣe, mo dẹ̀ máa di mùsùlùmí. Àti ìmáàmù yín àti àwọn látẹ̀lé àti gbogbo wọn, ẹ ṣe bẹ́ẹ̀. Wọ́n ní àwọn irú àwọn ọmọ Ísírẹ́lì sì ya ara wọn kúrò nínú àwọn ọmọ àlejò, wọ́n sì dúró, wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn àti àìṣedéédé àwọn bàbá wọn. Wọ́n sì dìde dúró ní ipò wọn, wọ́n sì fi ìdámẹ́rin ọjọ́ kan ọjọ́ kà nínú ìwé òfin Olúwa Ọlọ́run wọn, wọ́n sì fi ìdámẹ́rin jẹ́wọ́, wọ́n sì sin Olúwa Ọlọ́run wọn. So tẹ́ bá ti wá ṣe bẹ́ẹ̀, tẹ́ ti wà nínú aṣọ ọ̀fọ̀ yẹn, ta ti ní pé ń sunkún lọ́wọ́, ẹ̀hẹ́n, àwọn wàá sọ fún yín pé tẹ́ ń ṣe yìí o, ẹ ti practice tó wà ní Nehemiah. Islam ó full fún deception. Ẹ̀sùn ẹ̀sìn ìtọ́ra ẹni jẹ́ ní ẹ̀sìn ìtọ́ra ẹni jẹ́, ẹ̀sìn akónilẹ́rú ni. Ọlọ́run tẹ́ ń sìn ò kí ń ṣe Ọlọ́run tí Kìrìsìtẹ́nì ń sìn. So don't just be going to inside Bible to deceive people that Bíbélì. Tẹ́ bá wo Quran chapter 106 ìyẹn Suratul Quraysh, ó ní ìkẹ́ ni láti ọ̀dọ̀ Allah fún ìdílé Kùrẹ́sì láti wà papọ̀ nínú ààbò. Àwọn ìdílé Kùrẹ́sì yìí, àwọn ló ní òòṣà Allah, tribe Muhammad ni, àwọn ló ní òòṣà Allah tí ẹ sìn. Òun ni Muhammad fi sọ̀rọ̀ yìí nípa wọn tẹ́yìn pè láyà. Kí ló sọ? Ó ní ìkẹ́ sì ní láti ọ̀dọ̀ Allah fún ọ láti wà papọ̀ nínú ààbò lórí ìrìn àjò ní ìgbà òtútù àti ní ìgbà ooru. Nítorí náà, kí wọ́n jọ́sìn fún Olúwa ilé Kàbá yìí. Worship the Lord of this Kaaba, the Lord of this house. Ìwọ́n sì ó ti kírun lálẹ́ ìsìn, ó lè jẹ́ sọ́ọ̀tù Kùrẹ́sì ló fi kírun, lílá fi Kùrẹ́sì lílá fi rìlá àtàsítánú wà sọ́ọ̀f. Ó lè ti fi kírun lálẹ́ yìí, kó sọ pé ó ti kírun sọ́lọ́run. Wíwá láti dẹ̀rẹ̀ ìdílé Kùrẹ́sì ló ń gbàdúrà fún, kìí ṣe ìdílé ara ẹ̀. Ìdílé Kùrẹ́sì ló gbàdúrà fún, kìí sára ẹ̀. Sórí Kùrẹ́sì ló ń kà, ó sọ ẹ̀dùn ọkàn kó tú síwájú Ọlọ́run. Ó ní ẹ máa jọ́sìn fún Olúwa ilé Kàbá yìí. Báwo lolúwa ilé Kàbá ṣe fẹ́ jọ Ọlọ́run ayérayé tí àwa Kìrìsìtẹ́nì gbàgbọ́? Báwo lolúwa ilé Kàbá yóò ṣe wá di Ọlọ́run àìlópin, Ọlọ́run tó jẹ́ wípé ó ń sọ̀rọ̀ taṣẹ́taṣẹ́, tí kìí ṣe pé yóò ṣe máa rán Jibril àlùjọ́nú kan kiri? Àbí Kùránì yìí ṣé kò sọ pé kó bá Mósè sọ̀rọ̀ ní ẹnu kọ ẹnu ni? Jẹ́ kí n wáyà yẹn. 164 ni tọ́wọ́ mi bá tètè tẹ̀. Quran chapter 4 verse 164. Ó ní àti àwọn òjíṣẹ́ kan tí a kò sọ tí a kò òkè, àti àwọn òjíṣẹ́ kan tí a ti sọ ìtàn wọn fún ọ. Yẹn ni pé story ni wọ́n sọ. It's just story. Story ni, it's not a revelation. Kò ń ṣe ìwé tó fi lè kẹ́kọ̀ọ́ bí pé kí n pèèyàn kan jókòó sí kí n máa sọ sórí àwọn èèyàn kan fún. Bá ṣe máa ń jókòó lálẹ́, ta máa ń pàlọ́, táwọn bàbá wa máa ń pàlọ́ fún wa ń gbà yẹn. Bí Kùránì ọ̀rọ̀ Ọlọ́run kan ni. Wọ́n wá sọ fún wa pé àwọn òjíṣẹ́ òkè àti àwọn òjíṣẹ́ kan tí a sọ ìtàn wọn fún ọ síwájú pẹ̀lú àwọn òjíṣẹ́ kan tí a kò sọ ìtàn wọn fún ọ. Allah sì bá ànábì Musa sọ̀rọ̀ tààrà, direct speech. Kí ló dé tí wọn lè bá Muhammad sọ̀rọ̀ direct speech? Ẹ jẹ́ kí fún wa ní little explanation lórí kìíní. Òfin kalẹ̀ ti Judaism kalẹ̀, it come with different revelation Mission tó yàtọ̀ sílẹ̀ tí gbogbo àwọn tó ti wá tẹ́lẹ̀ ti mú wá. Nígbà tí Jésù yóò fún wa ní òfin ti ẹ̀mí àti oore ọ̀fẹ́, ó wá pẹ̀lú different version of his own revelation and teaching. Ó sọ pé ẹ̀yin ti gbọ́ pé a ti ń fún àwọn ará ìgbàanì pé ìwọ gbọ́dọ̀ ṣe báyìí, ṣùgbọ́n mi wí fún yín pé ẹ ṣe báyìí. Ìwọ ti wí fún, ó jẹ́ ká mọ difference tó wà láàrin ti Mósè àti ti Jésù. Ànábì ló dé tí ò ní revelation tiẹ̀ personally tó fẹ́ fi build the mission tiẹ̀, tó jẹ́ pé story àwọn ẹlòmíì tó ti lọ ló lọ copy. Ní tó sọ fún Mósè àti tó wà ní ti Jésù, tó wà ní ti Paul, tó ó wá kàn join ní gbogbo ẹ̀ mọ́ra wọn. Ó jí ń bí, ó jí lọ́hùn, ó jí ń bí, ó jí lọ́hùn, ó kójọpọ̀, ó lóun rí revelation kan, Ọlọ́run kan fi ọ̀nà, Ọlọ́run kan bòun sọ̀rọ̀. Fi àrékérekè ọgbọ́n àti múnisìnà, ẹ má sì jẹ́ kán fi gbá wa kó lójú ọ̀nà òtítọ́. Muhammad is a false prophet o. Muhammad is a pure false prophet. Kò ní nǹkan rere kan tó lè fún ẹnikẹ́ni yín. Kò ní nǹkan rere kan tó lè fún ẹnikẹ́ni wa, àfi tá a bá kàn fẹ́ ṣíra, àfi tá a bá fẹ́ ṣíra wa lọ́nà, òun ló kù. Muhammad tó sọ bìkan pé ẹ Ọlọ́run kò gba kínní, Ọlọ́run òun fẹ́ kéèyàn máa kọrin. Ẹ jẹ́ kí n wà dísì yẹn tó bá wà wájú mi. Ooo, fẹ́ dísì yẹn, ọwọ́ mi ò tètè bá lálẹ́ yìí. Mo fẹ́ tún àṣírí kankan nípa ọ̀rọ̀ ànábì lára àwọn irọ́ tànábì máa ń pa. Ṣùgbọ́n mi sọ bóyá mo fi àdísì yẹn sítòsí láti rí lò lálẹ́. Mi sọ bóyá mo fi sítòsí láti rí lò lálẹ́. Sọ Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. A kàn máa ibi tá mo sọ pé mi nígbà alákòókò lásàlẹ̀ yìí, torí pé àwa tá máa múra fún ilé ìjọsìn ti ọ̀la, àtàwọn máa múra fún ilé ìjọsìn ti ọ̀la. So kí Ọlọ́run kó jọ nínú àánú rẹ̀, kí ó ràn wá lọ́wọ́, kí ó fi ẹsẹ̀ wa kó fi ká má rìn nínú ìparun àti àrékérekè Sátánì. Nínú àwọn àṣeyọrí tí ìjọba òkun rí ṣe jù láyé, òun ní Islam. Nínú àwọn òjíṣẹ́ tí ó sì ṣiṣẹ́ fún, ó ṣiṣẹ́ yẹn gan láti fi tàn àwọn èèyàn jẹ, láti fi tàn àwọn èèyàn jẹ. Ẹnìkan bi mí léèrè pé báwo ló dẹ̀ pé Haúsá lẹni yẹn, ó wá message mi ní kinní, ó ní báwo ni Muhammed ṣe rí àwọn èèyàn tàn jẹ nígbà ayé ẹ̀ yẹn. Mo ní 72 virgin ni, 72 virgin. Ó ti tàn wọ́n pé à ẹ̀yin tí wọ́n máa fún 72 virgin lọ́rùn ní tó fi tàn wọ́n nìyẹn, tó fi tàn wọ́n nìyẹn. Àti àwọn promise jẹ́ pé kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ pàdánù ìjọba Ọlọ́run. Ẹ jẹ́ ń fi àyè lẹ̀ fáwọn tó bá fẹ́ pè wọlé. Muslim lè pè wọlé o, kó challenge mi lórí àwọn tí mo sọ lálẹ́ pé kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀mí mọ́ Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Nọ́mbà tí a máa pè sí, 09150777719. Òní nọ́mbà tí a máa pè sí, 09150777719. Kódà a lè pè sí WhatsApp call náà. Tàbárẹ̀ tó bá fẹ́ pè sí WhatsApp call, a free láti pè sí WhatsApp call. God bless you. God bless you. Orúkọ Jésù, Ọlọ́run yóò fi ìmọ́lẹ̀ ìrere rẹ̀ sínú ọkàn àyà wa. Àmín.
Tàbí torí ipò kan tó fi ran ẹnì kejì.
Ẹ̀lú, ẹ kálẹ́ o.
Ẹ̀kọ́ ètò alẹ́ yìí o.
Yes sir.
Olúwa túbọ̀ máa wà pẹ̀lú yín sà.
Àmín Jésù.
Ìbéèrè tí mi tẹ̀ fẹ́ béèrè. Ṣé wọ́n sọ pé Muhammed ló mú Islam wá?
Bẹ́ẹ̀ni.
Òun ló mú Islam wá tó mú gbogbo bá ṣe fẹ́ máa kírun àti tààrọ̀ àti tìdájáde.
Bẹ́ẹ̀ni sir. Fún.
Yẹn ti kọ́ tí o, àmọ́ tí ó kọ́ tí o. So àwọn tá a bá fẹ́ pè, ẹ jẹ́ kí a máa wọlé, ẹ jẹ́ ká máa pè wọlé lórúkọ Jésù.
Rántí ọjọ́ ìṣirò. Ah.
Nọ́mbà tí a máa pè sí, òkè. Ẹ̀lú, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Yes sir.
Ẹgbẹ́ sórí ètò ni mo pè ní.
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn sọ̀rọ̀ nípa dàgbẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ̀yin ní kẹ́ lò ẹ lò fóònù tẹ́ fi ń wo live yìí. Ẹ lò fóònù tẹ́ fi ń wo live yìí.
Ok sir. Hello.
Yes sir, à ń gbọ́ yín sir.
Ẹ kálẹ́ sá o. Ọ̀tún o.
Àmín Jésù.
Ẹ ṣe tètè lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ṣé rí advice, ìmọ̀ràn kékeré kan mo fẹ́ gba àwọn bá wa. Tí àwọn mùsùlùmí fẹ́ bá pè wọ́n sí bóyá irú debate tí wọ́n ṣe the other time. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣe mọ́, ẹ má jẹ́ ká
Àgbọ́yé sir.
ṣe gbọ́dọ̀.
À ń gbọ́ yín sir.
Wọ́n jẹ́ má jẹ́ ká lọ lórí wípé èèyàn ni wọ́n o.
Ẹ má ṣépè, mi ò, ẹ má jẹ́ ká máa ṣépè fún un.
Ẹ̀kọ́ náà lọ sí ẹ̀rọ má jẹ́ wọn lágbòdà náà, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká lọ mọ́. Because inú wọn ò dá àwọn àdé nídàríjì. Wọn nídàríjì o. Ọkàn wọn bẹ̀ tó ti gbọ̀ngàn Ọlọ́run máa fún lágbára o.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Ẹ ṣe gan sa.
Ẹ̀lú, ẹ káalẹ́ sà o.
Ẹ̀lú, ẹ kálẹ́ sà.
Yes sir, ẹ káalẹ́ sà.
Èmi ni mo pè lẹ́ẹ̀kan.
Ok sir.
Ok, ìbéèrè tí mò ń béèrè. Tó bá jẹ́ pé òun ló mú Ìsìlámù wá tí wọ́n bọ́ sẹ́fẹ́ máa kírun àtàrà. Àbí kí sọkùnrin náà ló sọ̀gbà ẹgbẹ́ ṣàkóso ní Bíbélì.
Ẹ̀ ìkejì.
Gbó ẹ̀kọ́ ti fojú mímu wọ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí àwọn ọ̀dọ́ fúnra náà tàbí tí wọ́n tẹ̀ ṣe lálẹ́ ní sàtìwọ̀ àwọn ọ̀gá tó mọ̀ pé ọwọ́ ń bà wọ́n. Ìyàwó náà yóò tó bọ́ máa wà pẹ̀lú yín sà.
Àmín Jésù. Àmín Jésù.
Lágbára náà, lágbára náà ò ní jábọ̀ o.
Àmín Jésù. Àmín Jésù. Ẹ̀lú, ẹ káalẹ́ o. Ń gbọ́ live ká lè gbọ́ yé kẹ́dẹ̀ bá a sọ̀rọ̀ sókè sà.
Òkè àti lóore, ẹ̀ka lẹ́sà o.
Ẹ káalẹ́ sà.
Evangelist náà, ẹ kú sí Olúwa o.
Olúwa kúṣẹ́ sà.
Ẹ ohun tó ti fẹ́ contribute ni pé ní máyà tí àwọn ipò yìí ń lóye àwọn mùsùlùmí lóye.
Bẹ́ẹ̀ni.
Wọ́n àti ìbẹ̀rẹ̀ ànábì Mọ́mọ́ tí wọ́n fi kọ Bíbélì. Ànábì Mọ́mọ́ ló dáhùn. Tó ẹ má jẹ́ wọ́n fi ẹ ó yẹ. Ànábì Mọ́mọ́ ló dárò lẹ̀. Tí bàbá ẹ̀ kò rí bàbá ń bọ̀. Òun ló lóun rí ẹ ìlú kan tó ní kó máa kí ọ. Tó ń bọ̀ wá ní ẹ tí òun kó tó wáyé o. Ẹ̀yin náà ti kọ́ wá ní ẹ̀kọ́ rẹ̀ o. Ẹ má ṣe yẹ ká ti ó ti dáhùn gbogbo òbí gbogbo rẹ̀ dáadáa fẹ́ sọ. Jésù ti wà àti Jésù gbà tí máyà hàn pé nínú Old Testament ni. Tó wọn kí nínú Old Testament ànábì ló dáhùn kí irọ́ tí ń fi ṣàfẹ́. Níbo lọ́jọ́ ayé òun òbí? Tó wọ́n fi ń dìde bá àwọn ènìyàn ní àwọn tó bá jókè nínú ìrìn àjò ìgbàgbọ́ náà wọ́n fẹ́ kí ẹgbẹ́ rẹ̀ fún àyè. Dá lórí ẹ̀sìn wọ́n gbogbo orúkọ Bíbélì padà fún wọn pè ní nǹkan mi irọ́ nínú. Ètò tó jọ ẹ̀ báwọn èèyàn mẹ́jọ wọn pa àwọn ẹ̀sẹ̀ ẹ̀sán tó. Ẹ tó bá jẹ́ obìnrin náà nǹkan tóbìnrin náà bá ti dáadáa tó fẹ́ tí ọkùnrin. Àkànṣe ọ̀kan fún alẹ́ tí bàbá ẹ̀jọ́ wọ́n fún alẹ́ tí yẹn náà ti ká lè máa káwọn obìnrin wa náà káwọn náà lọ́ máa forí kalẹ̀ sí wọn. Àwọn òbí fẹ́ tí
Mo Ṣàánú wọn.
Ẹbí wọn ó yọ ọmọ ẹsìn ìdìbò gbà àgbàrá ni gbogbo wọn fún àlejò rírò ní. Ṣùgbọ́n nígbà tó jẹ́ kí ló ló dé ìgbà tí ó fi kọ́ bíbélì fún ló tún á lè fún pẹ̀lẹ́ bẹ́ẹ̀ tó lọ sínú bẹ́ẹ̀ lọ sínú bẹ́ẹ̀ irun báàlù wà láti. Tó ẹ̀yin onígbàgbọ́ tẹ́ ẹ bá wà lórí ètò evangelist man. Jẹ́ wọ́n sàn wá jẹ́ o ẹ̀ka ìṣẹ̀lẹ̀ wọn o. Jésù lọ̀nà òtítọ́ àti ìgbé o léyìí tó dájú gbangba o. Gbogbo bíbélì ti ẹ̀kọ́ tí ó fi tò. Ṣùgbọ́n thank God nínú àwọn kíláàsì wọn bẹ́ẹ̀ bá wá sí àwọn nǹkan kan náà wà bẹ́ẹ̀ náà ti tọ́jú. Mẹ́ríà.